Aláròye máa wí o.
Èyí lohun tí Dayọ̀ Amusa sọ nípa ọkùnrin tó bímọ fún. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, nínú òṣèrébìnrin ilé wa tó lómi lára dáadáa ni Tẹ̀mídayọ̀ Amusa, tí gbogbo èèyàn mọ̀ sí Dẹ́wùnmí Ìbẹ̀rù, sì ń dùn, tó ń jó, tó ń yọ̀, tó sì ń fọpẹ́ fún Ọlọ́run Ọba fún oore ọmọ ọkùnrin tí Ọlọ́run fi ta á lọ́rẹ. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù yìí ni wọ́n sọ ọmọ náà lórúkọ. Ṣùgbọ́n lẹ́yìn ìsọmọlórúkọ ọ̀hún ní Dayọ̀ gba orí ayélujára lọ, tó sì bẹ̀rẹ̀ sí fún àwọn tó ń béèrè bàbá ọmọ rẹ̀ lésì ọ̀rọ̀. Ṣé gbàrà tí òṣèré yìí ti bímọ láwọn kan ti ń gbé ipò yí ẹnu, tí wọ́n sì ń béèrè pé ta ni bàbá bébì, ta ni Dayọ̀ Amusa bímọ fún? Wọ́n ní kó gbé bàbá ọmọ síta káwọn rí i. Ní báyìí, Dayọ̀ Amusa ti dá àwọn èké àdúgbò tó ń gbé ọ̀rọ̀ yìí kiri lóhùn, tí wọ́n sì ń béèrè ọ̀rọ̀ tí kò kàn wọ́n. Ní báyìí, Dayọ̀ Amusa ti dá àwọn èké àdúgbò tó ń gbé ọ̀rọ̀ yìí kiri, tí wọ́n sì ń béèrè ìbéèrè tí kò kàn wọ́n nípa bàbá ọmọ rẹ̀ lóhùn o. Òṣèré yìí ni ṣé ọkọ tí wọ́n sọnù ni? Ó ní ṣé wọ́n ka sẹ́ńsù àwọn ọkọ, wọ́n wá sọ pé ọkọ rẹ̀ ńkọ́, ó wà nínú kúlà yàrá òun ni wọ́n fi ń béèrè pé ọkọ òun ń kọ́, àbí ta ni òun bímọ fún? Dayọ̀ ní ọmọ kì í ṣe èso tó ń jábọ́ lórí igi, ìmísí kan ló máa ń dàpọ̀ mọ́ ìmísí míì kí ọmọ tó dé. Òṣèré yìí ní òun lòun jẹ́ òṣèré tí òun jẹ́ ìlú mọ̀ọ́ká, tí òun ń ṣe fíìmù. Ó ní òun kò wá fi ọkọ òun ṣe tíátà o. Dayọ̀ fi kún un pé àwọn nǹkan kan wà tí òun ti pinnu pé òun kò ní sọ jáde. Ó ní ohun tí òun bá fẹ́ sọ síta nìkan lòun máa sọ síta. Òṣèré yìí ní òun fẹ́ àlàáfíà, òun sì fẹ́ gbádùn àlàáfíà òun. Ìdí nìyí tó fi jẹ́ pé ohun tí wọ́n ń béèrè nípa ìgbésí ayé òun àti ọkọ òun yẹn, wọn kò lè rí i. Dayọ̀ ní òun kò lè jẹ́ kí ẹnikẹ́ni wá da yẹ̀pẹ̀ sí gàrí òun, nítorí ọ̀pọ̀ àwọn míì níbi tí aláyọ̀ bá ti ń yọ ayọ̀ ni wọ́n máa ń wá ọ̀nà tí wọn yóò fi ba ayọ̀ náà jẹ́ mọ́ ọ lọ́wọ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìkómọ ọmọ rẹ̀ tuntun yìí, ọmọbìnrin náà ní àwọn ṣẹ̀ṣẹ̀ máa mú ọjọ́ ìsọmọ lórúkọ ni. Ó ní èyí tí àwọn ṣe yìí, àwọn tó súnmọ́ òun bíi iṣan ọrùn, tí wọ́n ṣe àtìlẹ́yìn fóun, tí wọ́n ń gbàdúrà fóun, tí wọ́n sì ti ń fojú sọ́nà pé kí òun ti bí ọmọ náà ṣáájú àkókò yìí nìkan làwọn kó ara àwọn jọ fún ìsọmọlórúkọ náà. Ó ní láìpẹ́ yìí làwọn yóò pe gbogbo èèyàn nígbà táwọn bá fẹ́ ṣe ìkómọ, táwọn yóò sì pa títì láró. Lára àwọn orúkọ tí òṣèré náà sọ ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ bí òun ni Ọlásùnkànmí, Olúwafirewámi, Olúwaṣeun, Àkànní, Olúwagbọ́tèmi, Moríire Olúwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìró àti bùbá búlù ní Dayọ̀ Amusa kó sí lọ́jọ́ ìsọmọlórúkọ náà, tó sì fi ìborùn lé e. Bí àwọn aláàfáà ṣe ń kọrin ló ń jó, tí ayọ̀ lọ́pọ̀lọpọ̀ sì hàn lójú rẹ̀ bó ṣe ń kí àwọn àlejò tó wá síbi ìsọmọlórúkọ náà. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.